Ṣé òfin yẹn ni wọ́n ń lò Nàìjíríà?
Islam náà ni.
That's
Ìyàwó mọ ẹni sùúrù, ṣẹ̀ríà ṣèbí fún Islam ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n, ẹni tó bá ti lóhun ò ṣe mọ́, ìdájọ́ ṣẹ̀ríà wọ́n máa dá fún òun làwọn fẹ́ béèrè lọ́wọ́ yín pé
But the problem is, ìlú tẹ̀ ń gbé, ṣé dájọ́ ṣẹ̀ríà wọn ń lò?
Ó tì ṣe bẹ́ẹ̀ fẹ́ lo ṣẹ̀ríà.
So why you bothered about it? Tẹ́mi bá lọ Tí bá lọ gbé ìlú mùsùlùmí nísìn, irú lọ́ọ̀tọ́ bá gbé fún
Ìyá Umu. Oh, ìyàwó ẹ fẹ́ jọ́lẹ̀ ṣe bẹ́ẹ̀ fẹ́ ṣẹ̀ríà, a fẹ́ béèrè báwo ni wọ́n ṣe ẹgbẹ́ máa gbọ́. Ẹ fẹ́ ṣẹ̀ríà, nínú òfin ṣẹ̀ríà tẹ́ bá ti wá ń lò, àwa ń béèrè, ẹni tó wá lóhun ò ṣe ìsìlámù wọn, kí ni ìdájọ́ ẹ̀?
Nílùú àwọn mùsùlùmí, ọ̀dàlẹ̀ ló máa jọ́dẹ̀ máa pa ni. That's all. That's if that's what you want to hear, because wọn lè gbọ́dàlẹ̀ mọ́ra wọn.
Umu Umu jẹ́ ẹ ẹ ṣe sùúrù.
Bẹ́yìn náà ṣe ń pariwo pé àwọn kan dalẹ̀ yín kíní kan tó bá yẹ pé àwọn náà wà, nǹkan tẹ́ máa fẹ́ máa ṣe nìyẹn, àbí?
ẹ ṣe Ẹ ṣe sùúrù. Ẹ mọ̀ kan tẹ́ bá ti ẹ ní láti calm, a ò bá yín jà bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ìyariwo yìí ó ń ẹgẹ ẹ calm down kí n rọra sọ̀rọ̀ now.
Ẹ mò ń gbọ́ yín.
Question tó bí mo rí ẹ ti dáhùn, but nǹkan tá à ń try láti sọ ni pé nígbà tẹ́yin náà mọ̀ pé ìlú tó bá jẹ́ ìlú Islam òun ló ti ń lo sharia, kí wá ní ẹ̀yin mùsùlùmí, kí ni nǹkan tẹ́ wá ń rò sẹ́yìn lẹ ní ilẹ̀ Yorùbá ni tẹ́ ṣe sọ pé ẹ fẹ́ ṣẹ̀ríà? Torí ẹ ti sọ́nsìn pé ìlú tó bá jẹ́ ìlú mùsùlùmí òun ni wọ́n ń lo ṣẹ̀ríà. Ṣé ilẹ̀ Yorùbá ṣó ti jẹ́ ìlú mùsùlùmí ni àbí báwo?
Èmi wá ń sọ fún yín ní pé ní court, wọ́n máa ń béèrè lọ́wọ́ Muslim pé ṣé sharia court gan wà kiri. Ẹ̀dẹ̀ ń dààmú ara yín wá báyìí. Ẹlòmíì ti ń gbé case lọ sharia court ti pẹ́ ní Nàìjíríà.
Ẹ mọ̀ ọdún ṣẹlẹ̀, ẹ mọ̀ èèyàn wa ni Umu, ẹ má bínú.
Ẹ wo question tá à ń bí ẹ wo dáhùn.
Umu, ẹ má gbọ́ nǹkan tá a ṣẹlẹ̀ lélẹ̀. A ti gbọ́ pé wọ́n ti ń lo ṣẹ̀ríà lọ, a ti gbà. Ẹ gbọ́n tá wa ń béèrè, a ti gbà. À ń sọ pé ẹni tó bá lóun ò ṣe ìsìlámù mọ́, tó bá ń fi òfin ṣẹ̀ríà dá, kí ni ìdájọ́ ẹ? Ẹ kàn ẹ ká fẹjọ́ lẹ̀, wọ́n ti ń ṣe wọ́n ti ẹ ká fìyẹn lẹ̀.
Ó ti sọ fún yín pé wọ́n máa pa ní tó bá jẹ́ pé ilẹ̀ mùsùlùmí
Kí ni ẹ máa gbọ́ ẹ fìyẹn lẹ̀, kí ni ìdájọ́ ẹ? Ẹ má sọ pé ẹ má lò lẹ̀ mọ́, àwa láti gbà pé wọ́n ti ń lò. Kí ni ìdájọ́ ẹni tó fi ìsìlámù lẹ̀ nínú òfin ṣẹ̀ríà?
Bẹ́ẹ̀ ni, tó lọ́dàlẹ̀ ló máa jẹ́, wọ́n máa pa àbí kán lé lù ú.
Ẹ kí ni wọ́n máa pa wọ́n máa pa.
Option wà Ẹ lé nílùú àbí kẹ́ pa.
So Ẹ ìyàwó mu wọ́n fẹ́ ṣe báyìí, tó bá jẹ́ ọmọ yín ni ò ṣe ìsìlámù mọ́ ńkọ́?
Kò sọ́pọ̀.
Tó bá jẹ́ pé ìlú mùsùlùmí ni, tí ò bá ṣe Islam mọ́ ní Nàìjíríà, tó ti yé yín, kò sí èyí tó kàn mí.
Bẹ́ẹ̀ ni ọmọ yín ò wá ṣe ìsìlámù mọ́, bẹ́ẹ̀ ni. Ẹ fi ìyẹn lẹ̀, a ti ń lo ṣẹ̀ríà, ọmọ yín ò wá ṣe mọ́, kí ni ìdájọ́?
Kò sí èyí tó Listen, but tó bá jẹ́ pé ìlú tó jẹ́ pé ìlú tí mò ń gbé, bóyá ìlú tí mò ń gbé, bóyá ìlú bíi Afghanistan là ń gbé.
A ti mọ̀ Ẹ má máa gé wa. A ti gbà.
Ẹ máa gbọ́, ẹ jẹ́ n sọ̀rọ̀ náà, ẹ jẹ́ n sọ̀rọ̀ Tó bá ẹ máa gbọ́, ẹ lè fọ̀rọ̀ sí.
Kí ni ìdájọ́ kí ni ìdájọ́ tó máa ṣe fún ọmọ yín yẹn?
Tó bá jẹ́ pé Afghanistan mò ń gbé nísìn, tọmọ wa lòun ò ṣe Islam, máa ní tètè mọ́ sá lọ o.
No, ìyá Umu, ẹ gbàgbé ìyá Umu, ẹ gbàgbé Afghanistan.
Má jẹ́ ọgbọ́n o. Tó bá ti afọwọ́pọ̀ gbénú o.
A ní a ti ń ṣe ṣẹ̀ríà nílẹ̀ Yorùbá la wá ń béèrè.
Mo sọ bẹ́ẹ̀ lọ yìí sí níjà.
A ti ń ṣe ṣẹ̀ríà nílẹ̀ Yorùbá, ọmọ yín wá lóun ò ṣe ìsìlámù mọ́, ẹ kàn dájọ́ yẹn, ṣé ká pa ọmọ yín?
Wọn ò lè pa àtọwọ́n máa ti lù tiẹ̀ ẹ̀ nílànà, ẹ̀ lè pa nílùú tàwa.
No.
Ẹ lè pa.
Alọ́ tí ń ṣe àwa láti gbàgbọ́ tí ń ṣe ṣẹ̀ríà, ọmọ yín ò wá ṣe ìsìlámù mọ́, ṣé máa gbà kọ́ pa ọmọ yín?
Ókè, tó bá ń ṣe ní Nàìjíríà nísìsiyìí, tó yẹ pé gbogbo yín ti ń follow ẹ̀, tí bá pariwo pé ẹ mọ̀ pa ọmọ mi, kí ló máa ṣẹlẹ̀? Ẹ pa náà ni, wọ́n máa gbà á náà ni.
So ẹ máa gbọ́, ẹ ti gbà kọ́ pa ọmọ yín, ìyẹn àkọ́kọ́ àti gbà yẹn.
Kí ni mo fẹ́ ṣe tí bá pariwo gan-an látòní dọ́là, ìjọba gan lè fi ìbọn náà sé mi lórí.
Ẹlẹ́ẹ̀kejì, ìyá Umu, àti gbọ́, ẹ má ṣe yọnu, ẹ má ṣe yọnu.
Ta ló wá fẹ́ táwọn ọmọ yòókù?
Ẹlẹ́ẹ̀kejì, Ẹ wo bí ẹlẹ́ẹ̀kejì, ṣẹ́ lè gbà kọ́ fẹ́ ọmọ yín lọ́mọ ọdún 6 náà gẹ́gẹ́ bí òfin ṣẹ̀ríà?
Òfin ṣẹ̀rí àkọ́fọ́ ọmọ mi lọ́mọ ọdún 6? Kò sẹ́ni tó fẹ́ anybody lọ́mọ ọdún 6. Bọ̀dá yẹn kan sọ̀rọ̀ sọ̀rọ̀ yìí.
Ṣé ẹ rí tí Muhammadu ta kà fún yín kọ́ ẹ̀dẹ̀ tún padà sẹ́yìn?
Ẹ̀yin lẹ́mọ Muhammadu láì fún wọn ní time wọn nìyẹn, bọ̀dá.
Ó tí o Kùránì time yẹn náà lẹ́yìn ló sí náà.
Nǹkan tẹ́mi wá tún sọ fún yín pé ìlú mi wà tó jẹ́ pé twenty five twenty bọ̀dá, àwọn Islamic country kan wà tó jẹ́ pé twenty one years Alẹ́ ẹ̀ lè fi ọmọ ní 18 nílùú mi.
Umu, Umu, Kùránì gbà yẹn, Umu, ẹni sùúrù, Umu, ẹni sùúrù. Umu, ẹ má gaslight. Kùránì gbà yẹn náà lẹ́yìn ń lò. Àbótí upgrade ni.
Ìlú mi, 18 years ẹ̀ lè fi ọmọ yẹn láti pé 21. So irú ẹ̀yin tẹ́ ń pariwo pé 18, ẹ̀yin gan wọ́n lè tì yín mẹ́wọ̀n bẹ́ẹ̀.
Ibi tán ti ń lo ṣẹ̀ríà, ibi tán ti ń lo ṣẹ̀ríà.
Ẹ lọ wo gbogbo ẹ̀ náà.
Umu, Umu.
Umu, ẹ fi ìlú mi lẹ̀, à ń sọ nípa Islam, ìlú Islam, wọ́n lè fẹ́ ọmọ yín lọ́mọ ọdún 6, ṣe fọwọ́ sí là ń béèrè.
I don't know about that one. Mi ì mọ̀ pa ọmọ ọdún 6.
Ṣe fọwọ́ sí kọ́ fọmọ yín lọ́mọ ọdún 6?
18 ni mo mọ̀.
Ẹ ká gbé sí Iran wà, wọ́n lo ṣẹ̀ríà ní Iran bóyá bóyá ká
Ṣe lè fún wa láyé ìlú kan tó ti ń 18?
Ẹ kọ́ lọ lò ó. Ọmọ ọdún 6 ní Iran.
So ìyá Umu, tó tó gbélé, ẹni sùúrù, ẹ má bínú, ìyá Umu, ẹ jọ, ẹ má jẹ, ẹ má yẹ ká jà lẹ́nu, ẹ má bínú, ẹ jọ, tó tó gbé nǹkan tó fẹ́ gbé wá, ẹni sùúrù.
Irọ́ ni mi gbọ́. Ẹ jẹ́ má bínú.
Ṣé ẹ ti ẹ má bínú, nípa ṣe ń ṣe Islam, èrè wo lẹ̀yin mọ̀ pé ẹ ní gẹ́gẹ́ bí obìnrin? Ẹ má bínú, ẹ jọ.
Ẹ
Èrè wo lẹ ní gẹ́gẹ́ bí obìnrin nínú Islam tẹ́ ń ṣe?
Èdè.
Èrè, kí ni èrè yín gé ní?
Ẹ mọ̀ pé ẹ bá ti tẹ̀ sí Google nísìn, ó máa ń ṣàyìn ẹ̀yin náà lẹ ti ní.
Umu, Umu, Ṣé mọ̀ pé ó máa ń ṣòtọ́ ọkùnrin, kò sẹ́yìn obìnrin wọn lérè
Tẹ̀ sí Google. Òun náà mo sọ pé ẹ sọ pé what is the gain, what is the reward of a female in Islam? Google máa gbé wá fún yín.
Ó pọ̀ rẹ́rẹ́, wọ́n dẹ̀ máa fi ń verse Quran.
Verse? Ó yẹ ó yẹ yẹn gbé jáde, ẹ sọ fún mi kí bá yín wò, ẹ sọ.
Èmi náà gbọ́ Bible Èmi ẹ tẹ báyìí, bá mi tẹ̀ sí Google, what is the word of a Muslim in Islam?
Mi ní Google, mi ní Google, mi ní Google, mi ní Google.
Female. Èmi náà fóònù kan mo ní, ẹ̀mọ̀ pé àwọn kan wà tán ní fóònù bíi 16.
So ó tún báwo lẹ ṣe máa ń kírun? Báwo lẹ ṣe ń kírun? Ẹ mọ kéwù kankan nìyẹn.
Ṣé mi?
Ẹ.
Kódà mo lè kírun pẹ̀lú Yorùbá gan ṣé bá fẹ́ ṣé n ké fún yín.
Ó yẹ kírun, ẹ kírun pẹ̀lú Yorùbá ká wò ná.
Ó dáa, tẹ́mi bá fẹ́ kírun dá, tẹ́mi bá fẹ́ dá kírun nìyẹn o.
Ẹ jẹ́ pamọ́ ó yá, ó yá, ẹ ṣe, ó yá.
Bá fẹ́ dá kírun. Ọ̀dọ́ bá fẹ́ kírun lọ́dọ̀ èèyàn, ẹ lè kí o. Tó bá yẹ pé Yorùbá náà lẹ gbọ́ tẹ̀ rárá bí kìké láti lẹ̀.
Ẹ umu, ẹ ké, mo fẹ́ gbọ́ sẹ́, ẹ ké pẹ̀lú Yorùbá.
Èmi ò lè bá yín ké o. Torí ẹ máa gbé mi.
Ẹ kírun pẹ̀lú Yorùbá, mo fẹ́ wò ná.
Èmi ò lè, èmi mà rábì kíké, so èdè tó wù mí mo lè fi pọ̀ Ọlọ́run bọ̀. Tó bá jẹ́ pé ẹ fẹ́ worship pẹ̀lú àwọn èèyàn, ẹ̀hẹ́n.
Ms ti ṣe tán ẹ̀hún ìyá umu wọn kàn àwọn wọn ń ṣe Muslim tó tọ́ so.
Ẹ ṣe bá àti kírun ní èdè Yorùbá lẹ́yìn.
Ẹ̀hẹ́n, òun náà ni bẹ́ẹ̀ ṣe ké yẹn náà ni ẹ múra sí i. Wọn ni wọ́n máa sọ yín sí náà tẹ́ bá ṣe ń ké bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ ti.
Ẹ òun náà ni Òun náà ni a ti kà á lé ní ẹ pa wọ́n níbikíbi tí ẹ bá ti mú wọn. Ẹ dúnbù wọn.
Ẹ pa wọ́n. Ṣé gbà tẹ́yìn lẹ fẹ́ pa àwọn mùsùlùmí nísìn, àwa náà máa fọwọ́ wa wò yín, ẹlẹ́ máa lé wa ní jẹ́ ká ṣe Islam.
Irọ́ o, ẹ farabalẹ̀.
Àwa náà máa yí yín lọ́rùn.
Lóun fẹ́ pa yín, ìyá umu.
Umu, Umu, ẹ farabalẹ̀ kẹ́ ẹ understand wa o. Kùránì la kà o, akírun lédè Yorùbá, ẹ̀yin mùsùlùmí lẹ fẹ́ pa àwọn èèyàn o. Ẹ̀yin lẹ ẹ
Àníbi tẹ́ ẹ kà yẹn, Ọlọ́run náà tún wá sọ ní pàtì kan bẹ́ẹ̀ pé kí ni ó ní kí ni ìwúlò wọn tẹ́lẹ̀ ṣe báwọn náà pa yín níbi wọ́n pa yín níbi tẹ́yìn náà wà, wọ́n ní í lára, wọ́n lé yín kúrò ló wà níbi báàsì yẹn, ẹ kà á.
Ọlọ́run Umu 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 Umu, ẹ ṣe, Umu, ẹ ṣe sùúrù.
Ọ̀dà ayé kèyí tó
Umu, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ṣe gbọ́? Ẹ ní láti calm down. Ní nǹkan táwa kà, nǹkan tó wà nù Quran la kà.
Aló yé mi, ó yé mi.
Báwa ń bí ẹ lè ṣe àì kẹlòmí wa kẹwàá kẹwàá defend ìyá wa ẹ lè ṣe àì.
Ó yé mi. Ẹ kà á before ẹ̀. Ọlọ́run ní ẹ pa wọ́n níbi tó ti pa yín, ẹ lé wọn níbi tó ti lé yín, wọ́n máa fi sọ láìláìlàlà kẹ́yìn pa mí.
Kò síbì kan kò síbì kankan kò síbì kankan tí wọ́n Mr. Umu kò síbì kankan Ẹ farabalẹ̀, kò síbì kankan tí wọ́n ti lé Muhammadu tàbí tí wọ́n ti pa á.
Aló wà nù Quran, ẹ kọ́ sí Google. Wọ́n lè Allahu Akbar, ẹ dẹ̀ ń pa irọ́ àkànbí ọlọ́ba.
Kò sọ wọn ò lè.
Ẹ ti padà rí.
Mo sọ fún yín pé mo sọ, ẹ farabalẹ̀. Nígbà tí Muhammadu bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ ẹ̀ nílùú Mẹ́kà, ó ń bu ẹnu àtẹ́ lu nǹkan tí wọ́n ti ń ṣe tẹ́lẹ̀, ó ń sọ̀rọ̀ sí wọn, ó ń bú wọn. So ìgbà tí wọ́n ń kírun, tí wọ́n ń forí balẹ̀, wọ́n pé wọn ò rí ìṣọwọ́ kírun yẹn, wọn ò rí rí àwọn wọ́n ti la orí ẹ̀mọ́ kábà ẹgbẹ́ mùsùlùmí.
Tó lọ, ó yá, ẹ tẹ̀síwájú.
Tó bí mo yẹn sọ lọ, ẹni ìgbà tí ó di pé Muhammadu tí tó ń kírun, àwọn ará Mẹ́ka wò pé à ẹ wò àwọn eléyìí, kí ni nǹkan táwọn eléyìí ń ṣe yẹn mọ̀, ó strange. So báwọn ará mu àwọn mùsùlùmí, àwọn ni first person tó kọ́kọ́ shed blood. Ẹni ọmọ mùsùlùmí yẹn kàn mú ajá àbá ti show fídíò yẹn gan, ó kàn mú egungun ràkúnmí ńlẹ̀, ó fi gún àwọn ará Mẹ́kà yẹn, ẹ̀jẹ̀ jọ àwọn yẹn wò pé ah, irú kí leléyìí? So òun ló fi sọ fún pé ah, kó bá pé bó ṣe fẹ́ máa ṣe nìkan fìlú lẹ̀ fáwọn. Ó dẹ̀ lọ sí Mẹ́dínà. Gbà ó dẹ̀ dé Mẹ́dínà, kí ni Muhammadu ṣe tó di pé ó bẹ̀rẹ̀ sí jalè? Ó jalè, ó di pé àwọn èèyàn ń join ẹ̀, owó dé, ó pa gbogbo àwọn Jews tó wà ní Mẹ́dínà, ló pa tán pátá. Ó pa wọn, conquer wọn, ó pọ̀, ó dẹ̀ padà wá sí Mẹ́kà náà, dẹ̀ wá conquer Mẹ́kà. Àmọ́ àwọn àáfàá yìí, wọ́n á máa sọ fáwọn èèyàn pé irọ́ o, Muhammadu ṣe ni wọ́n bá a jà o, wọ́n ṣe kí náà ọ̀dẹ̀ ní sọ pé wọn ò bá a jà, kò síbi tí wọ́n ti bá a jà. Irọ́. Ẹ máa bọ̀ lókè náà, àwọn amádáwà bá sọ̀rọ̀, a máa fún yín reference, ẹ̀dẹ́ à máa débi ẹ̀ wá máa parọ́.
Ẹ̀rí Umu tẹ́ máa ń gbé wọlé, ó dàbí pé ó máa ń report ni o.
Àwọn máa parọ́ fáwọn. Ẹ̀ẹ́, wọ́n ti gbé èèyàn kan wá.
Ok, moderator. Nǹkan kan wá sí mo ti remove ẹ̀ṣà.
Àwọn ipò yẹn, wọn àwọn àáfàá yẹn, wọ́n kàn ń parọ́, wọ́n kàn ń kó irọ́ sáwọn èèyàn lórí, wọn ò dẹ̀ lè ronú. Mi ò mọ reason báwo lẹ nǹkan tẹ́ ń sìn máa ní kẹ́ máa pààyàn, and you cannot sit down kẹ́ dẹ̀ ronú pé ah, so possible kọ́ lọ́ngàn sọ pé ká pààyàn náà? Òkè tó bá tiẹ̀ pé wọ́n ń bá Muhammadu jà, ṣe bí Allah yẹn ló rán Muhammadu iṣẹ́ lóòótọ́? Allah dẹ̀ ní kápá lórí gbogbo nǹkan. Kí ló dé tí Allah ò sọ pé kún fàyà kún gbogbo ẹ̀yin tẹ́ ń tí sọ Muhammadu yóò yẹ ṣubú lulẹ̀ kán dẹ̀ kú? Báwo ni Muhammadu ṣe máa sọ pé Muhammadu yá bẹ̀rẹ̀ sí pa wọ́n? Common sense ní kínní bọ̀, torí wípé Allah fún ara ẹ̀ ò kí ń ṣe Ọlọ́run ṣìgìdì ni, kò lè ṣe nǹkan kan. Allah cannot do anything, kò lè ṣe nǹkan kan. But Muhammadu ní láti sọ fún wọn pa fáwọn ọmọ ẹ̀yìn ẹ̀ pé ah, Allah ní ká bá wọn jà ní, ẹ pa wọ́n, ẹ pa wọ́n. Gbogbo ọ̀rọ̀ nù Quran, Muhammadu ló sọ náà. Muhammadu náà ni Allah, òun náà ni Jubril. Òun ló sọ fún wọn pé à ó yá, ẹ pa wọn. Á wá sọ fún wọn pé Allah ti ní ká pa wọn. Àwọn yẹn dẹ́ wò pé báwọn ṣe ń pààyàn yìí, kí ni revelation, kí ni reward àwọn ní? Bẹ́ẹ̀ bá ṣe pààyàn sí ló máa determine ìgbádùn yín tẹ́ máa gbádùn nù lálùjọ náà. Níbi tẹ́ bá ti ń pààyàn, tó bá ṣìṣì pa yín, 72 virgin dúró dè yín. Kò dé sí 72 virgin kankan bí kankan. This is common sense. You guys just sit down, kẹ́ ẹ ro kínní nǹkan tá à ń sọ yìí. Ẹ jókòó kẹ́ ẹ ro náà. Ọlọ́run ò lè ní kẹ́ ẹ máa pààyàn. Ọlọ́run tó ti fún ara ẹ̀, ó ti mọ nǹkan tẹ́ fẹ́ wá ṣe, ó ti mọ ìjọ́ tó máa bí yín, ìjọ́ tẹ́ máa lọ, ó ti mọ everything. Ó ṣe tí máa sọ fún yín pé ẹ máa pààyàn? Now nísìnyí báyìí, Muhammadu ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú Quran ló ṣẹlẹ̀ sí Muhammadu náà ní kó pààyàn, Muhammadu náà ní kó gbógun ti àwọn tí ó ṣe Islam. Ẹ̀yin wá lọ gbé àṣà yẹn wá sí, ẹ gbé wá sí ilẹ̀ Yorùbá, ẹ wá fi ń disturb peace wa. Ṣáwa la lé Muhammadu kúrò ní Mecca lọ sí Medina ni? Ṣáwa la gbógun ti Muhammadu ni? Ó ṣe jẹ́ pé àwọn ọ̀rọ̀ tí Muhammadu sọ yẹn náà lẹ wá ń lò káàkiri, lẹ fi ń pa àwọn èèyàn káàkiri. Ní Sweden sí, máa kan sun Quran, wọ́n jẹ́ yìnbọn fún wọn pa, wọ́n yìnbọn fún wọn pa. Ẹ̀ dẹ̀ máa sọ pé ẹ̀sìn yín ẹ̀sìn àlàáfíà ni. Kò sálàáfíà àwọn kan ń bẹ̀ torí náà ṣe irọ́ ni pé kí ló ń jẹ́ àlàáfíà. Ṣé rí gbogbo irọ́ táwọn àfáà sọ fún yín yẹn, opposite ẹ̀ gangan ní Islam. Tẹ̀yin fún ara yín bá jókòó, tẹ̀ ka Quran fún ara yín àti hadith, ọ̀nà fẹ́ fún yín 72. Ọlọ́run ò wá rí reward kankan fún yín, àbá Allah kò rí reward fún yín. Tẹ́ bá pè lọ́lọ́run, ó fẹ́ fún yín 72 virgin, ẹ máa máa bóbìnrin sùn, nǹkan ọmọkùnrin yẹn á lé síbẹ̀, kò ní wálẹ̀. Kí làálàá náà máa wá máa ṣe? Torí àlá lóko, in case tẹ́ bá mọ̀, ṣóun náà tún máa máa bóbìnrin sùn ní. Gbogbo àwọn kinní yìí, ó kàn ó yẹ kẹ́ ẹ mọ̀ pé irọ́ lásán ni. Ó kàn Muhammadu kàn deceive àwọn tó wà lẹ́yìn ẹ̀ yẹn pé kán lè jà ló ṣe sọ gbogbo nǹkan yẹn. Tẹ́ bá dẹ̀ wo Islam, numbers ni. Tó bá ti pọ̀, ibi tó bá ti pọ̀, àlàáfíà máa wà. Ẹ lọ wo ìlú kan, tó bá create ìlú kan sìn, bóyá for example, ẹ kàn wá community kan, àwọn tó wà ń bẹ̀, kó má sí Muslim kan bẹ̀, kí Muslim méjì kó débẹ̀, káwọn èèyàn pọ̀, peace sì máa wà. Muhammadu, kí ló ọgbọ́n tó tún lò? Ó sọ fáwọn Muslims yẹn pé ẹ fẹ́ yàwó méjì, mẹ́ta, mẹ́rin, ẹ máa bímọ rẹpẹtẹ. Ìdí tó fi ń ṣe bẹ́ẹ̀ ni pé toró need numbers yẹn. Ó mọ̀ pé táwọn bá ti pọ̀, àwọn máa overpower community táwọn bá lọ, àwọn máa conquer wọn easily. The same thing náà lẹ́yìn náà ṣe. Ẹ wá ń fẹ́yàwó mẹ́rin, ẹ̀ ń bímọ rẹpẹtẹ, àwọn ọmọ tẹ́ lè cater fún, ẹ̀ ń dá wàhálà lẹ́sìn. Àwọn àfáàyè sìn, àwọn náà bímọ jù, àwọn náà bóbìnrin sùn jù ní gbogbo ìlú. Wọn ò dẹ̀ wọn contribute anything sí development state. Wọn ò san tax, wọn ò ṣe anything. Wọ́n dẹ̀ ń bímọ rẹpẹtẹ, wọ́n wá ń dá problem lẹ̀ fún ìjọba. Gbogbo ìlú wa ó wá rí júùjú. Ẹgbẹ́ kínní yìí sí sense now. Báwo la ṣe fẹ́ ṣe census nígbà tí èrò ti pọ̀ jù, tíyàn kan fẹ́ àwò mẹ́ta, mẹ́rin, tẹ́ ń bímọ rẹpẹtẹ? Ẹ̀yin tẹ̀tẹ̀ ń bímọ rẹpẹtẹ yẹ ẹ̀ lówó tẹ́ fẹ́ fi tọ́ wọn, ẹ ò níṣẹ́. Ibi tẹ́ máa ganu sílẹ̀ ń wá, ibi tó bá ti pè yín. Ẹ wá imagine sí, ẹ lọ kéwú, ẹ ti lọ́dún 4, ọdún 4, 5, 6, ọdún 10, ẹ fi kéwú. Àwọn èèyàn ti wá, wọ́n wá gbọ́n, torí àsìkò kan ń bọ̀. Ṣé rí nǹkan tá à ń ṣe yìí? Bóyá àwọn young afa yẹn ò tí mọ̀, the time is coming, àwọn èèyàn máa ti gbọ́n pé gbogbo àṣírí yẹn ti tú now. Wọn ò ní pe àáfà sí anything. Ìyá dẹ̀ máa jẹ yín, ẹ̀dẹ̀ ti bímọ́lẹ̀. Additional problem lẹ́ ń fún government. Ẹ ò contribute anything, wàhálà lẹ́ ń dálẹ̀.